Ta ni káfìrí? Yálà súfì ni o, tàbálù súnà tí wọ́n jàmá, tàbí àwọn Kìrìsìtẹ́nì, tàbáwọn tí wọ́n ń ṣẹbọ. Ta ni káfìrí? Gbólóhùn káfìrí, káfìrí yàtọ̀ sí mùṣírìkù o.
Káfìrí yàtọ̀ sí mùṣírìkù.
Ló di ẹ̀sìn. Káfìrí ọ̀tọ̀ o, mùṣírìkù ọ̀tọ̀ o.
Yàtọ̀.
Ẹ̀rí kó máa ń sọ fún yín. Tí a bá ní ká wò ó dáadáa, gbogbo ẹnu ni mo fi sọ. Pípọ̀ nínú àwọn tí wọ́n ń pera wọn lálùsúnà wọn, káfìrí ló pọ̀ jù nù wọn.
Káfìrí ló pọ̀ jù nínú wa.
Káfìrí ọmọ ìyá àṣetáni.
Àyà ṣètọ́.
So àwọn àdíìsì kan tí mo sì ń béèrè nípa ẹ̀, mo ti rí dáhùn látọ̀dọ̀ ẹnìkan. Ìyẹn ni àfáà Kamilu Àlíádàbí. So mo ń sọ fún yín, mo ní ìkúnlẹ̀ kóbi kúnlẹ̀ fọmọ, kọ́mọ kúnlẹ̀ fóbi
Ọmọ kúnlẹ̀ fún òbí ẹ̀.
tó tọ̀nà nínú Ìsìlámù.
Bàbá Akáròmí ni tó tọ̀nà nínú Ìsìlámù ní bàbá fi sọ ti pẹ́.
Mo ní àdíìsì rajulu minna yàlẹ́ká àwù àyáni àníláwù.
Ọkùnrin kan ó pàdé ọmọ ìyá rẹ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ pé jáde máa kún jáde máa tẹ̀ fúnra wa.
Àdíìsì tó lẹ́nu.
Bàbá Akáròmí ní àdíìsì yẹn pátánọ́ọ̀sì mú àdíìsì yẹn ní ọrùn.
Kamilu Àdàbí ó dẹ̀ púrúfù ẹ̀. Mo dẹ̀ screenshot ẹ̀, mo tọ́jú ẹ̀. Àdíìsì yẹn lẹ lóòótọ́.
Àdíìsì yẹn lẹ.
Láti gbà náà àgbọ́ fọ̀ǹgẹ̀fọ̀ǹgẹ̀ púpọ̀ mọ́ lórí ẹ̀.
Àwọn fìlìkì máa.
Bí wọn ò tiẹ̀ yìn wá, wọn à bú wa.
Wọn bú wa.
Wọ́n ra pàmìtì sẹ́gbẹ́ kan ni.
Wọ́n ra sẹ́pẹ́ ni. Wọ́n ti pa bàbá Akáròmí tì.
Lọ́nà tí mo pé mi náà ò ní gbà. Kò sẹ́nìkan wọn tí mo lè gbà fún.
Ó tí o. Ní ti tagídí.
So kì í ṣe tagídí.
Pẹ̀lú ẹ̀rí ni.
Pẹ̀lẹ́ rí ni.
Ẹ̀rí tó bẹ́ẹ̀ kú dání.
So ṣe rí káfìrí ó pọ̀ jù láàrin àwọn àfáà. Káfìrí, mùṣírìkí ọ̀tọ̀ o, Káfìrí ọ̀tọ̀ o.
Olùṣẹ́gbọ́ ọ̀tọ̀. Idol worshiper ọ̀tọ̀, ìfìlífà ọ̀tọ̀.
Káfìrí pọ̀ jù láàrin wa. Wàláì. Mo sọ̀rọ̀ fún yín nípa gold. Mo sọ nípa àdìsí gold. Ẹni ọkùnrin kan, ànábì ní kó ju òkà nù. Ẹ dárúkọ ọkùnrin yẹn fún mi.
Ẹ dákọ̀ ọkùnrin yẹn. Táwọn ní kó ju òkà nù àti ọkùnrin yẹn kó òkà náà lọ́wọ́.
Àtọ ọkùnrin tá gbò kálọ̀ ẹ̀ tán jù nù.
Ẹ dákọ̀ méjèèjì.
Ẹ dákọ̀ ẹ̀. Irọ́ ni.
Irọ́ lásán.
Ọkùnrin lè lo gold, ṣùgbọ́n mi ò lè lò ó torí iṣẹ́ tí mò ń ṣe.
Oríṣẹ́ tí bàbá bá ń ṣe àlèló.
Àwọn ọba ìlú wọ́n lẹ́tọ̀ọ́ àti lò ó.
Wọ́n lè lò ó.
Wọ́n lè fi kírun. Ọkùnrin lè lò ó tó bá fẹ́ràn rẹ̀, kó fi ọrùn tó sì lẹ́rìí.
Ẹ̀sìn jẹ́.
Náà ni àyà kúlímà alámọ̀sí náà tẹ̀lé jáde báyìí. Nínú kan, ó sún sí náà kún ìdàkúlì mọ̀sídìí. Púrúfù ẹ̀ nìyẹn. Sínátà, òka, góòlù, sílífà, gbogbo ẹ̀ ní sínátù ni.
Nínú sínátù ni. Sínátù ni.
Aṣọ ọ̀ranyàn ni ká wọṣọ.
Ọ̀ranyàn ni ẹ.
Sínátù ni ká lo Ọ̀ṣọ́, gold.
ọ̀ṣọ́.
Aago ọ̀ranyàn ni.
Ọ̀ranyàn ni.
Ó níṣẹ́ tí ń ṣe àfiwò táìmù.
Ọ̀fà àmọ̀táìmù.
Mọ́tò àti di sínátù, ó bẹ̀rẹ̀ látòrí òka, góòlù.
Gold.
A lè wọ́wọ́ mọ́sálásí.
A lè wọ́wọ́ mọ́sálásí
Ẹni bá ní òrí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ń rẹ́rìí.
Ẹjẹ́ rẹ̀ tí ó fi òrí bẹ́ẹ̀.
Ọkùnrin tánábì ní kó yọ òka sọnù lọ́wọ́, ẹ̀jẹ̀ ń rẹ́rìí.
Ẹjẹ́ rí eléyìí ní kúrú pé ànábì gba òkà lọ́wọ́ ọkùnrin tó sọnù. Ẹjẹ́ rẹ̀ yìí.
Irọ́ lẹ̀ ń pa.
Àgbàgbọ́ irọ́ ni.
Bí Mùsùlùmí bá lo ọ̀ṣọ́ tó dáa, àwọn èèyàn ó máa wò ó pé ah, Ìsìláàmù náà ló fàyè báyìí.
Ló rẹ bàbá yìí.
Tó bá Mùsùlùmí bá lo góòlù, àwọn ọba míì tí wọ́n sọ bá mùsùlùmí àwọn náà máa jí sọ̀rọ̀ pé ah, àbí tó bá tiẹ̀ jẹ́ pé àwọn náà ń lò ó, táwa náà bá lò ó, wọ́n máa wò ó pé ah, ẹ wo gbà tí kálukú ń tún mọ́sálásí ṣe ní ìsìn. Ẹ dákun, ṣé mọ́sálásí kò ní máa wù yán wọ̀?
Dáadáa.
Ah, Ọlọ́run ọba o, mọ́sálásí ló dáa báyìí.
Ló yá ní báyìí.
Ẹ́ tá a bá ń ṣe àsàlátù ń sìn, àbá ń ṣe sáwí, àbá ń kí jímọ̀ ní ìsìn, a máa kí jímọ̀, èsì yóò máa fẹ́ sí alá.
Yóò máa fẹ́ sí alẹ́ ẹ̀ kò sí máa ń láàbò wá.
Gbogbo ọpọlọ òtútù.
Ọpọlọ òtútù, èsì ó bá ní òwe tí wọlé.
A sin lọ́n pẹ̀lú dùnú.
Pẹ̀lú dùnú, pẹ̀lú rọrùn láti
A sin lọ́n pẹ̀lú fọkànbalẹ̀.
Ló dáa tó báwọn?
Kí ló dáa tó bẹ́ẹ̀?
Lọ́rọ̀ fi ó so sínátàkùn inda kulli masjid wa kulu washrabu wala tusrifu.
يا بني آدم كلوا زينتكم عند كل مسجد.
Àyà wo ló wà? Súra wo ló?
الأعراف 31.
Suratul A'raf, Quran chapter kí nìyẹn? Chapter 7 verse kí nìyẹn?
Wọ́n chapter 7 náà ní 7 chapter 7.
Chapter 7 verse kí nìyẹn?
Verse 31.
Verse 31. Ẹ̀ ó yá, mọ̀ ń gbọ́.
يا بني آدم كلوا زينتكم عند كل مسجد.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ Ádámà, ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ Ádámà, ó ti kó gbogbo wa pọ̀. Òṣù sì náta kún ọ̀ṣọ́ yín, má bó òkà rẹ̀ lẹ̀ ò bọ́ sí bọ́ bàtà.
Ọlẹ̀.
Má bọ́ lẹ̀, kódà bó jẹ́ góòlù. Ọkùnrin ò gbọ́dọ̀ ló góòlù, irọ́ ni.
Irọ́ lásán.
Irọ́ ni. Kóṣù sí nàtakùn, ẹ mú ọ̀ṣọ́ yín dání inda kulli masjid, gbogbo mọ́sálásí tẹ bá wọ̀, gbogbo wọn dá kan sí.
وكلوا واشربوا ولا تسرفوا.
Ẹ jẹun. Ẹ jẹun.
Jẹun tó dáa.
Ẹ má kọjá àlà.
Ọmọ kọjá là.
Mo rántí ọdún kan nígbà tí mo wà kékeré, àwọn agun iyán yìí pẹ̀lú ọbẹ̀ sápá.
Ọbẹ̀ òsíkí.
Òsíkí tó la wàláì, mo sì jẹ iyán débi pé wò lè délẹ̀. Ó sádùn. Nígbà tí mo á dàgbà tó máa rántí àyà yìí pé wọ́n kù lú ẹsẹ̀ bọ̀ látúnṣe lè fún ẹ má kọjá àlà, àti bí wọn bá jẹun lájẹjù náà yìí máa dà yàn láàmú. Ìyá lè má rọrùn sùn. Omi gan ẹ má mú jù.
Ẹ má bòmí náà lábòjú.
Á lómi dá lára, omi dá lára lọ bá ní sinmi mọ́.
Bàbá ní sinimá, bàbá bẹ̀rẹ̀ sí ní mo fi bí kéré.
Ní ìṣẹ́jú ìṣẹ́jú.
Omi ní sá.
Yóò pa ọ́ la.
Yóò tún nípa lára o.
Tó bá ti pọ̀ jù. Ẹ̀hẹ́n, mò ń gbọ́.
إنه لا يحب المسرفين.
Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo olùkájàlá. Abẹ́ ẹ̀ náà wá gọ sí israf, israf. Kódà níbi ẹ bá tó mọ́sálásí ṣe tí àkọ́jọ́ bá bẹ, ó ti di israf.
Wọ́n ní ìṣòro ló péré náà, ó lè kọ́ tó ṣe gbogbo wa mọ́sálásí.
Nígbà tẹ́ ẹ̀ jáde.
Wọ́n á rò oko ojú kan náà ní ẹwà kí á lọ kànga.
Ẹja nù kànga. So ọkùnrin lè lo gold. Mọ́sálásí ànábì Madina, gold ni wọ́n fi ṣe ilẹ̀kùn ẹ̀ àti gbogbo òpó rẹ̀.
Lójijì ni o.
Gold ni, gold gidi tó ń tàn yánnayànna níbi ìsàárẹ̀ ànábì. Gold ni gbogbo ẹ̀. So kò sí èèwọ̀ níbi pé a lo gold lọ́nu mọ́sálásí àbí awọ̀ wọnú mọ́sálásí, kò sí èèwọ̀ ńbẹ̀.
Ṣé wọ́n bẹ́ẹ̀?
Kí ẹ máa fẹ́ yọ lò sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé àwọn gbé súnà dání yìí, ẹ̀rí pé wọ́n ń sọ fún gbogbo àgbà pé irọ́ wọn ti pọ̀ jù, wọ́n sì ya káfìrí. À ń rí náà níbi gbogbo ìran o, a rí nínú súfì náà o, ṣùgbọ́n tí wọ́n yìí pọ̀ jù. Mo rántí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sẹ́wọ̀n pé ó níbi ó ní nǹkan kan tí mi fi gba tiẹ̀, ṣùgbọ́n tó dodo ọ̀rọ̀ bá dé ká sọ. Ẹnìkan nínú àwọn jàmá nínú àlùsùn wa jàmá, wọ́n ń pè ní Fálolú, yóò ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Fálolú.
Alolú.
Bí wo ni bí kinní kan ń gbòòrò.
Ó
Fálolú wórówóró. Ó wá fẹ́ júwe ìmáàmù Ògbómọ̀ṣọ́ nù, wọ́n á ní ó tẹ̀ jẹ́ pé ìwọ̀nba kéwú tó mọ̀, ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ kéwú jù ọ lọ.
Ó pa kéwú jù ọ lọ. Ọ̀gbẹ́ni Fálolú.
Fálolú.
Wo. Báwo ló máa sọ yẹn máa?
Ọwọ́ àṣẹ ní tàkídù lè mọ́dì lè mọ́ Yusuf bí òsàmì bọ́ bá yẹn yẹn.
Yíyàn ẹ̀yìn tó jọmọ́ èébú.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ó máa kéwú jù ẹ lọ.
Ọmọdé ni lóòótọ́, ó ní àárín tí mi fi gba tiẹ̀ o, tó tẹ́ ń sìn tó Ọlọ́run gan ò fẹ́ kí a máa gbéraga, kí a máa sọ̀rọ̀ sáwọn ọba.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ̀ àdìsàgìrì sáà ní láìkì láàrin ẹ̀, ṣùgbọ́n pé ó mọ̀ nípa ẹ̀sìn.
Máa pa ẹ̀sìn.
Jù ẹ lọ.
Wọ́n kan tó sọ fún bàbá kéwú díẹ̀ ló sì mà.
Ìwọ Fálolú yìí.
Bàbá lólu yìí. Ìmọ̀mù Ògbómọ̀ṣọ́ yẹn máa pa ẹ̀sìn.
Ó mọ ó wà láì ó mọ nǹkan ẹ̀sìn jù ẹ lọ.
Ó máa pa ẹ̀sìn ju ẹ lọ. Èyí tó ń sọ yẹn ìgbéraga ni.
Ìgbéraga ni.
Ìgbéraga, ìgbéra sálẹ̀ ni.
Ibi tápè ní káfìrí nù.
Káfíìrì nìyẹn.
Ìtumọ̀ káfìrí nù. Kẹ́nìkan wá gbọmọ́kọ̀rọ̀ níbi tó wà, níbi títí ń jẹka, ó ní à alágbára omi yẹn kò mọ kí ó rárá. Irọ́ ló ń pa, káfìrí ni ó.
Káfíìrì ni ọ́.
Gbé tírà rẹ wá.
Létí ẹ̀ wá. Alábàárọ̀ mi tó tẹ́tí àti iwájú tó wá tó wọ́n kéwú.
Wàláì.
Àà, káfíìrì ni ọ́.
Mọ kéwù, ìwọ nìkan, irọ́ ló pa.
Ayé ẹ̀kọ́ nípa olódò ni wá.
Káfìrí ni ó.
Káfíìrì ni ẹ́.
Ẹ dákun, ṣètáàní tá à ń kọ̀, tá à ń gbé ẹnìkì, kí ló ṣe?
Kí ló sì ṣe? Sóré kùnrin.
Ibú gbéraga ni.
Ó gbéraga ni. Ó jáde.
Títí jù lulẹ̀ Ádámọ̀ náà ni.
Onígbà ẹgbẹ́ bàbá dáhùn náà ni.
À ń sọ̀rọ̀ ẹ̀sìn, à ń na tíra òkè. Ṣé ìgbà tá a na tíra òkè, ṣé ẹ rí ẹ̀wù ẹ̀ bá ń bẹ̀ ni? Kí náà tún pè ní kéwúgbò náà ṣe é mọ̀?
Bóòlù wa ti mà á. Aláwọn àwọn táwọn tí olùmọ̀ ẹ̀sìn.
Àwọn wo?
Ta ló fún ọ ní nọ́mbà olùmọ̀ ẹ̀sìn? Ìrọ̀ lásán.
Tẹ́ ẹ̀ máa wí wóró wòró. Tẹ́ ẹ pé tó bá jẹ́ bí tí òfin ìjọba ti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn ni, ó yẹ kán fi igi gbá yín lẹ́nu.
Wọ́n fi kíkà ilẹ̀ lọ ní. Orí ẹ̀ wọ́n fi báyìí wọ́n fi súùpù
Wọ́n fi súpù yín dànù.
Àti ẹwà.
So ìwà káfìrí ókè ń sìn, Ọlọ́run gbé ọ ẹnìkan dìde nínú ilé yín, lágboolé yín, ó rí i pé ó ní ẹ̀bùn kan tó pọ̀, àbó níláárí, ó rí ṣe.
Wọ́n rí orí ṣe.
Pọ́n lè.
Wọ́n lé.
Mo máa wo àwọn ìyá kan tá a bá lọ ilé, wọn mọ̀ pé mo ní làákàyè. Àwọn ìyá kan náà, ìyá wa, àwọn ọmọ wọn tán bí kányìn tó ṣe pé àwọn àtàwọn àkọ́bí wa wọ́n jọ jẹ́ déédé, ẹ máa dà wọ́n pè. Tẹ́ bá fẹ́ pé wíwá Àlàní o ní ìyá yìí, orí ẹ̀ ti dàrú.
Ìyá òfin taratara bá lóde.
Ọ̀gbọ́n ìyá ẹ̀ wá kí mi ń bọ̀ á kí ọ.
Wá kí ọ.
Nígbà tó ọ̀gbọ́n.
Ògbọ́n ni.
Láti bo síbo.
Ọ̀pẹ ọmọ tiẹ̀, ọ̀pẹ bàbá aláwọ̀rí. Ọmọ ọlọ́mọ ọlọ́mọ tó tó ọmọ tiẹ̀.
Ẹ wá ògo lé yín.
Ògo lé yín.
Ẹ fẹ́ máa fi wọ́lẹ̀.
Ẹ máa fi wọ́lẹ̀.
Yóò máa gbé mọ́tò kọjá lọ ní bọ́ọ̀n àwọn ìyá wèrè.
Àyà lẹ́ni kó fi àìkò kó fi ọmọ lọ́wọ́.
Nígbà ẹ gbọ́nu.
Ó gbọ́nù.
Ẹni Ọlọ́run bá ti pọ́nlé, kódà kójọ́ méke, pàápàá tí Kúránì bá ń bẹ lára ẹ̀, bí mo ṣe wà yìí ń sìn, àwọn ọmọ mi gan, èmi máa ẹ̀hẹ́ lèmi máa ń lò fún wọn. Ẹbí mi mo bí wọn. Nígbà mo ti mọ̀ pé Kúránì ó ti wà lára wọn.
Ẹ lára wọn.
Ẹ máa ṣàpọ́nlé wọn.
Ilé wa máa ṣe.
Ìwà òmùgọ̀ ni. Wá wà láwùjọ èèyàn bẹ́ẹ̀ ṣe wà yín sìn, wá dàgbà ńgbọ̀ dàgbà ńkọ́. Ìwọ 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 ìwọ, ẹ má máa ṣe.
Wọ́n máa ṣe máa.
Ẹ máa rẹ̀spẹ̀tì àwọn ẹlòmíì.
Respect is reciprocal.
Tó ti ń sìn. Nínú àwọn olórin tí mo rẹ̀spẹ̀tì òun, Yusuf Ọlátúnjí. Ẹ dákun, ẹ bá dán mọ́, ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀.
Ẹ lọ́ máa lóòrùn kiri yẹn.
Yusuf Ọlátúnjí ó ní bọ́mọdé bá lówó, tó bá lówó, bọ́mọdé bá lówó, ó yẹ ká mí àgbèyí fún ọba Olúwa lókè. Kíni kan ẹ má ṣe pé lọ́mọdé, owó ló ń ṣèwé dàgbà. Tó ti yé báyìí, ó ti tó.
أيدكم الله.
Iná kẹbíra bí la má lè máa súgara, àgbàlagbà tí ò ló lọ ọmọdé ni.
Ọmọdé ni.
Iná sọ̀gíra làwọn máa lu máa kú bá.
Ọmọ kékeré tó ń bẹ lọ́wọ́ ẹ̀ àgbàlagbà ní mànà.
Iná sọ̀gíra, iná kẹbíra bí la ilé mi máa súgara.
Àgbàlagbà tí ò sí màkà kan lára rẹ̀. Ọmọ kékeré ni.
Iná sọ̀gíra làwọn.
إن صغير له علم مع
Ṣùgbọ́n ọmọ kékeré tí wọ́n ń bẹ lára rẹ̀ àgbàlagbà ni.
Bọ́ ọba ti bímọ tó máa rẹ ti já àfà, máa pọ́nlé.
Àpàlẹ́.
Má máa lo ìwọ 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 fún mọ́.
Ìwọ ìwọ ìwọ.
Má máa rán níṣẹ́kíṣẹ́ mọ́.
Níjọ́hun nígbà tá a sáwùkè Kùránì, àwọn ẹ̀gbọ́n wa kan tí wọ́n sì mutí wá lọ́rọ̀ tí wá à kí ni jẹ́ báwọn?
Kùránì ti bẹ lára mi.
Pẹ̀lú Kùránì.
Pẹ̀lú Kùránì.
Àbúrò bẹ̀là. Bàbá ni mo kọsẹ́ fún ọ nítorí Ọlọ́run, Ọlọ́run ó mọ̀ pé mo kọsẹ́ fún ọ.
Wọ́n ṣe fọ́.
Alùkùránì la pè é.
Ó lá pé ọmọ rẹ parí Kùránì ó ṣe onímọ̀ wá kúrò ní ọmọ sìgá wá. Ó lè kọ̀ fún ọmọ náà.
Ó lè kọ̀ fún ọ.
Kí kò kún mọ́.
Bí èèyàn bá ti ní ìmọ̀, àbúbá wà nípò, ẹ̀yin ọmọ ìyá wa tẹ́lẹ̀ ń ṣe súnà, ìjọra ẹni lójú ti pọ̀ fún yín.
Ó pọ̀ fún yín.
Ẹ jẹ́ akọ́ ilé kọ̀ọ̀ kàn tá a ní lẹ́kọ̀ọ́. Gbogbo lójú ara wọn. Wàlẹ́ sásì kìlá àtòkún ìdá kìlá tìyín ṣe yá.
Kò sí ewu lẹ́ni tẹ́ni wọ́n mà lójú wọn. Ewu tí wọ́n ló dáa jù.
Àwọn náà mọ tó jù.
Àwọn ọmọ tó wú jù.
Ìwà káfíìrì.
Ìwà káfíìrì ni lọ́kùn fẹ́.
Ọlọ́ ìsìnkú náà lé màláìkàtì ìsùdùdú lè ádámà.
اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
Ọgbọ́bọ̀. Ó tán èṣù bó ṣe di káfíìrì nù.
Wọ́n ti káfíìrì látara tó ṣe nẹ̀. Tọ̀rẹ̀ lójú ó bá rí.
Wọ́n sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà káfíìrì ni wọ́n o. Káfíìrì ló pọ̀ jù.
Káfíìrì ni wọ́n. Gbogbo dọ́kítà ò sí kòkòrò.
Dókítà òfòrọ̀ wò.
Kò ní ó mọ̀ kò ní ó mọ̀ ti káfíìrì. Dọ́kítà jẹ̀kọ́jẹ̀kọ́.
Òun làwa sọ yẹn nìsín. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ táwọn wí, ó ṣàfaramọ́ àwọn alùsùn náà.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ dìkílà, ń tèmi ò fi gba tiẹ̀ rèé. Wọ́n pé kò mọ̀ ń pa ẹ̀sìn, irọ́ o.
Ó ti o.
Ẹyọ yìí ń kó.
Ó máa pa ẹ̀sìn.
Bàbá ń jà ká parí ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀sìn. Ìwọ Fálolú, ìwọ lolódo.
Ìwọ ló lọ lọ máa pa ẹ̀sìn. Ìgbéraga ní ti yọ lẹ́nu.
Ìgbéraga ní yọ lẹ́nu.
Ìgbéraga ní yọ lẹ́nu.
Sífà yẹn kì í ṣe tìmọ́mù Ògbómọ̀ṣọ́.
Ju àtọ̀ fún yẹn hàn. Ìyá máa lọ́dọ̀ rẹ níwò rẹ náà.
Ní ìwójú rẹ lọ́dọ̀ rẹ o. Ìyẹn ò sọ pé kí n lọ Ògbómọ̀ṣọ́ kí n yàdọ̀ ẹ̀. Èmi àti ẹ̀ ò ní àjọṣepọ̀. Kì í ṣe pé mò ń bínú rẹ o.
Kò sì ní sọ tí ò fẹ́ sìn wọn, kó má lọ kí ọ̀rọ̀ yẹn.
Because gbogbo àwọn tán bá ti sọ pé àwọn ń ṣe súnà láyé, tán bá wà nípò kan, wọ́n máa dá wa lálẹ́ nù.
Wọ́n á dá wa lálẹ́ lù ní.
Bẹ́ẹ̀ bá fi ń jẹ ìmáàmù ẹ̀kànjẹ̀gbọ̀n. Bẹ́ẹ̀ bá fi ń jẹ múfútì
Mufti ìlú. Ẹ̀kànjẹ̀mà bẹ́ẹ̀ náà jẹ wàsíù.
ẹ̀rọ̀gbò. Bẹ́ẹ̀ fi ń jẹ wàsíù.
Ẹ̀rọ̀gbò.
Wàhálà ni.
Kí ni wọ́n máa tòrò bọ̀lá tẹ́lẹ̀ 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 ìkánú àwọn alùsùn àwọn ọjà máa jẹ olórí wàhálà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ni.
Kò wá sí ti jẹ́ àlùsúnà tù kankan, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ lásán.
Tí wọ́n bá sọ pé ohun àlùsúnà wájà máa lo irọ́ ni. A jẹ́ pé kò sí mùsùlùmí kankan mọ́. Tá a làwa tẹ̀lé, tá a nìwọ́ tẹ̀lé.
Lọ́ọ̀ ọ̀rọ̀ sùn ní.
Ọlọ́run àtòjíṣẹ́ ni. Tẹ́ bá sàtáyà ń kọ́ kílẹ̀ máa ṣe. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ọ̀rọ̀ sùn lóru.
Àbí? A sì jọ ń kírun ni.
Àjọ kírun ni.
Ó ṣe pé aṣọ ló sì lè sọ pé wọ̀ nìkan lálùsùn náà.
Ọ̀sìn ni máa sọ pé àwọn yẹn ó bí díà ni wọ́n.
Ó bí díà ni.
Àwọn ìkan láàrú sónà wá sí àwọn aníkílódé ọdún sòkòtò wọn balẹ̀ ní ó bí díà ni wọ́n.
Wọ́n ti ríra wọn. Wọ́n ti mọ wọn ara wọn.
Wọ́n ti kó ti kara wọn kọ́.
Pé kò sírú wọn.
Wọ́n ní òsínwó àwọn.
Ìyí ò ní nínú ẹ̀kọ́ apá kan nìyẹn. Ẹ já wo Suratul Ahzab, Kùránì kí nìyẹn.
Quran chapter 33. Suratul Ahzab.
Verse 39, Bismillahir Rahmanir Rahim. Alladhina yuballighuna risalati Llahi wa yakhshawnahu wa la yakhshawna ahada illa Allah wa kafa billahi hasiba.
الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا.
الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله.
Àwọn tí wọ́n mú ìránṣẹ́ Ọlọ́run dé ògóńgó tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run láti fi tán tẹ̀bùlíìgì ti mú jà wọn nù. Tẹ̀bùlíìgì, tẹ̀bùlíìgì, tẹ̀bùlíìgì.
Ẹ má bú wọn, ẹ fi hàn lẹ̀.
Ẹ̀fín alẹ́.
Ṣẹ gbọ́? Bàbá jáde, bàbá àfìyàwó wọn lẹ̀.
Wọ́n bá lọ jáde lóṣù 3 bá lọ lóṣù 6 fún ìyàwó wọn lẹ̀ kí òde wọn fún wa.
Ṣéyàwó tiẹ̀ náà fi lẹ̀ ni?
Ìyàwó tiẹ̀ ní abílẹ̀ àbíyàwó ní abílẹ̀ ní òtẹ́ lọ́rùn.
Ẹ bọ́ tẹ́yàwó wọn lọ́rùn ni.
Àbí òní abẹ́ ẹ̀kọ́ lórí kó fẹ́ wọn.
Èwo ni tiẹ̀? Ẹ yé búyàn.
Ọ̀nà fìyàwó wọn lẹ̀ fóṣù 6 èfèrí ni wọ́n.
Kí ni tiẹ̀?
Báwa ti bú wọn yẹn, aláwọ̀ sì máa gbọ́ ọ lẹ́nu.
Bóyá àṣẹ ọ̀nà wú tí wọ́n sì ń páyà Ọlọ́run. Wàláyà àṣẹ ọ̀nà kàkàdá illallah tí wọ́n bẹ̀rù ẹnìkan àyàfi Allah.
Bọ́ọ̀.
Bákàfà billahi nasiba. Ọlọ́run ti tó lóníṣòro, ẹ máa gbọ́ wọn. Ọlọ́run wa ní mákànnà Muhammadu àbá kàkàdé mẹ́rin ìyá lè kún kọ́.
ما كان محمد أبا أحد من رجالكم.
Anábì kìí ṣe bàbá ẹnìkan o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀yin alùsùnà wá jàmáà, irọ́ lẹ̀ ń pa.
Ògbó ni
Gbogbo wa lájọ lànàbì.
gbogbo pátá àjọ tẹ̀lé súnà níbi àjọ kíni.
Àjọ tẹ̀lé súnà. Walakin Rasulullahi.
ولكن رسول الله
Òjíṣẹ́ Ọlọ́run lànàbì Muhammad o.
Sọ̀rọ̀ ni.
وختم النبيين.
Òpin àwọn ànábì ni.
وكان الله بكل شيء عليما.
Ẹ dákun, ẹ máa bá ń ṣí ààrẹ gbogbo ẹ̀yin tẹ́ gbé fóònù dání, ẹ máa ṣí ààrẹ, máa ṣí ààrẹ, máa ṣí ààrẹ.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
Ọlọ́run mọ gbogbo nǹkan. Ẹ̀kọ́ kan táwa tún fẹ́ kọ́ra wa tá fi parí wá sí i. Ẹ lọ nígbàgbọ́ sọ́lọ́run o. Kẹ́sì nígbàgbọ́ sáwọn òjíṣẹ́ tá a bá rán sí wọn. Tó di eyín. Tẹ́lẹ̀ gbogbo ọ̀rọ̀ táwọn táǹkùrẹ́ aláṣọ náà máa sọ pé kò sí nǹkan kan, ẹ má dá lóhùn o. Irọ́ náà ń pa o. Níjọ́ kan, mo lọ kí mi mọ́ tá a jọ lọ, mo lọ kí màmá ọmọ mi yẹ́lò, àfà Ibrahim.
Ibrahim.
Ó rẹ màmá yẹn púpọ̀. Àwọn nǹkan tí wọ́n ló ṣe ìyá yẹn, àwọn nǹkan tí ò gbóògùn yẹn ni. Nígbà mo wá dé ọ̀dọ̀ rẹ̀, tí mo délé rẹ̀, kí n tó lọ ni mo ti ṣe ìtọpinpin. Ìtọpinpin tá a ṣe ń mi ìmọ̀ ọmọ tí mo sọ fún jọ́nà, ọmọ tí n bá sọ fún kó náwó ẹ̀ sókè, ìwọ mo sọ fún. Mo ní ìyá yìí o, ilé ikú la ti bá orúkọ rẹ̀.
Àbá ní màmá yìí, abalẹ̀ bẹ́ẹ̀tù ní màmá tì.
Bẹ́ẹ̀ sì ni màmá tèmi, ṣùgbọ́n wọ́n wàá yọjú sí i,
Ọlọ́run yọjú sí i.
kò ní kú mọ́.
Àkùmá.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn mi, ẹ má máa nígbàgbọ́ sí àwọn dókítọ̀, àwọn medical doctor, ẹ má máa nígbàgbọ́ sí wọn púpọ̀ jù. Ẹ má máa ní ìgbẹ́kẹ̀lé sí wọn jù.
100% ní ẹ̀mẹ́jọ máa tó sọ́dọ̀ àwọn dókítà pẹ̀lú tí a bá sọ.
Ẹ nígbàgbọ́ nípa spiritualism, ẹ̀mí.
Ẹni pàpọ̀ nípa ẹ̀mí.
Èèyàn ló máa ń dájọ́, Ọlọ́run ni máa yẹ̀ ẹ́.
Èèyàn ń dájọ́ ni Ọlọ́run á sì yẹ àníkò tí lọ.
Ó yá, ẹ jẹ́ á lọ́dọ̀ ìyá yẹn. Ìyá yẹn ò dẹ̀ ní kú tọ́lọ̀ bá ń jọ́ lóhùn. Kódà ń jọ́ ìgbà tí mo débẹ̀ gan, àwọn nǹkan tí mo rí mi ò ká kún. Mo kàn pé ìyá yìí ó ju ojú sẹ́lẹ̀ fọlọ́hùn, ó fi àwọn ọmọ rẹ̀ lẹ̀ nítorí Ọlọ́run, kò dárí àwọn ọmọ rẹ̀ kúrò lójú ọ̀nà Ọlọ́run.
Ilẹ̀
Ìyá yìí ó bá a ṣe díẹ̀ sí i,
yóò bá ṣe díẹ̀ sí i, yóò jẹ ọkà díẹ̀ sí i.
yóò jẹ ká díẹ̀ sí i. Nígbà mo á délé, ibi tá a ti rí kinní, ah, ìwọ tó ní kò sí àyẹ̀wò, orí rẹ ti dàrú.
Kó o bá nù ó fi kárakára bá nù.
Máa sọ pé ò sí. Àwọn tó mọ̀ kó wà mọ̀,
Wọ́n mọ̀ pé wà nínú kí wọ́n máa tàwọn kankan àbí kọ́ máa tara rẹ̀.
àbí ká máa tara rẹ̀. Kí ni jẹ́ báwọn? Ṣébi tá à ń fojú rí ni ọ̀rọ̀ wo ní sọ tí ò lẹ́rìí. Ìyá náà ń bẹ láyè.
Ìyá wà láyé nìsín.
Gbogbo àlẹ́ máa bí ọmọ bóun ìyá yín, bóun ìyá yín náà, ó ti wà dáadáa, ó ti lálàáfíà.
Ìyá kékeré.
Máa tán rẹ̀ jẹ. Bàbá Sẹ́ríkì Àdínì wà kan náà ni. Dókítà ti dájọ́ parí.
Pé kó máa pín ogún ẹ̀, pé kò lè lójú oṣù 3 lọ tí ó fi kú. Mo ní rọ́ ni. Ṣé bẹ́ẹ̀ wà láyé àbẹ́ ẹ̀ sí láyé gbà náà ni? Ṣébí jóni náà ni? Mo ní rọ́. Dókítà sọ tiẹ̀ ni. Ẹlòmíà ti gbára lé dókítà bẹ́ẹ̀ irọ́. Ebi gbà náà la fẹ́ ṣe 10 years anniversary Awis tá a pe Wáídì Àríyọ̀ ní Mọ̀wé. Ó wá rán lọ́ọ̀yà gẹ́gẹ́ bí ìfẹ́ tó ní sí Awis pé kó bá ń ka ọ̀rọ̀. Ó ti rò pé ọ̀rọ̀ tán fẹ́ ka òun ni àkàkàn yìí pé ká fi máa rántí òun. Mo ní wọ lọ́ọ̀yà, n ò ní gbọ́ láyè kọ́ kàwé.
Ayé tèmi.
Àwa àti bàbá yìí àá sì jọ ṣe dáadáa.
Àjọṣe dáadáa.
Bàbá mà lò 16 years.
Lẹ́yìn ìgbà yẹn.
Ẹ̀ná ní oṣù 3 ní òkú. Náà wọ́n tún kọ́ ẹ́stéètì.
Ó lọ bẹ̀.
Ó sì kó lọ bẹ̀.
Àbí lẹ́yìn ìgbà tí wọ́n ti dájọ́ pé yóò kú.
Onílàákàrè ló lè bá wa lọ. Máa sọ pé ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa àti ìrírí ayé tá a rí, kò sọ̀rọ̀ kan tẹ́nìkan lè sọ tá a lè dán lóhùn. A kàn máa wò wọ́n bí wèrè, a sì máa bá ti a lọ.
A sì máa bá ti a lọ.
Táwọn pé wèrè eléyìí ṣe èrè.
Eléyìí sínwín, ọ̀sínwín.
Sẹlẹsẹlẹ bọ́ jánu bọ́ máa wò báyìí pé eléyìí ti ya wèrè.
Ó ti ní problem.
Kò dá nǹkan mọ̀. Kí n máa fẹ́ yọ lò tá a bá ní a máa ka abala wọn, ó tiẹ̀ ti pọ̀ jù.
Ó pọ̀.
Àwọn tẹ́ ẹ mọ̀ la kà yẹn.
Àkàyẹ.
Bàbá Balógun ńkọ́? Ààrẹ ni tí ó sọ fún un yín. Ó nígbà tó ń lọ Germany, àwọn astrologer kan wọ́n wòràwọ̀ fóun, wọ́n lòun ò lè ju 72 lọ. Àbí? 72 mo ní má wọlé, ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ kan báyìí. Bàbá mà lé ní 80 kó tó kú.
Bàbá lé ní 80 kó tó kú.
84, 85. Ṣé bí àwọn ọmọ náà ń dájọ́?
Àwọn títí ní adájọ́. Ọlọ́run ní lóò. Kò rí bẹ́ẹ̀.
Nígbà tó yá, máa sọ, bàbá ní bọ́ọ̀ ni mo ní, bàbá gbà fọ́lọ̀ àsìkò ti ń tó.
Àsìkò ti tó báyìí.
Sáàmọ̀sí kálímọ̀, sáàmọ̀sí kálímọ̀, sáàmọ̀sí kálímọ̀. Ẹnìkan wá ní òsì nǹkan, ọ̀ọ́rìn débi nǹkan wà ní.
Ọ̀rìn débi nǹkan wà ní àìsí kan tó lò sí kan náà, nǹkan bẹ́ẹ̀ lára rẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ lára ẹ̀.
Nǹkan ṣe ọ́.
Má nígbàgbọ́ sí kinní kan ló tún dayé láàmú nísìn. Tán gbéra wọn lọ kóòtù nísìn káàkiri DNA tá ń ṣe wọn.
Ẹni èmi o.
Ẹ má nígbàgbọ́ sí irọ́ ni.
Irọ́ lásán.
Gbogbo ara mi sọ. Níjó ní Mùkádàmù, wọ́n sì ṣe DNA ìbejì, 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 àbọ̀ gbàgbé ni.
Ìgbàgbé, wọ́n ṣe DNA ìbejì. Wọ́n lè sọ fún ọ̀pọ̀ bàbá Táyé, ọ̀pọ̀ bàbá Kẹ́hìndé.
Ẹ dákun, ẹni bá rí news yẹn kó nawọ́ sókè.
BBC News.
BBC News. Ẹ
Ọ̀pọ̀ bàbá Táyé, ọ̀pọ̀ bàbá Kẹ́hìndé. Àbí òkà?
DNA. Ẹ so gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ lọ gbàgbọ́ nínú sẹ́rí. Èmi jẹ́ ẹ̀dá kan kí n tó sọ̀rọ̀ fún yàn, nǹkan yẹn á ti ṣe mí. Kí n tó bá yàn sọ̀rọ̀ pé ara bí ìpadà ń bẹ̀ kí ni ti ṣe mí, mo ti èmi máa ń dìídì tá bá sọ pé nǹkan kan ò dáa, màá mọ̀mọ̀ ṣe wò kí n fi lè sọ̀rọ̀. Ẹ bá mi wo àyà kan, yáyọ ẹlẹ́sìn náà àmọ̀nù kí látàsí àlú ànilẹ̀ àṣìyáhà nítàsí àlú kìíní kan tàzókùn tòbúdàlà kún ẹ̀hẹ́n. Yáyọ ẹlẹ́sìn náà àmọ̀nù látàsí àlú àṣìyáhà nítàsí àlú ànilẹ̀ ẹlòmíì yóò wo DNA náà bá wò ó, ìmí lè bá mu, ó lè jẹ́ èyí tó bá mu gan, ó lè jẹ́ òní òkọ̀rẹ́tì.
Ọjọ́ kan ní òkọ̀rẹ́tì.
Bí Gbogbo nǹkan tó wò rẹ̀ bá ti wọ́n láyé, jìbìtì ó wà ń bẹ̀.
Olúmọ wọ̀ ọ́.
So ẹ nílé sanwó àti sèmí àbí màá bá ní tẹ́ bá máa ṣe DNA o, ẹ lọ san 1 million. Bẹ́ẹ̀ bá ti san 1 million, tó bá ti dájọ́, ẹ nílè san 1 million míì mọ́ náà, ẹ gbà bẹ́ẹ̀ nílé ò bá máa dàrú.
Nígbà bá dàrú, ọmọ rẹ fi ṣe láti oyoyo. Lọ sí àkùkọ wọlé, ọ̀ fi pàgbàdà lórí gbẹ́rọ̀. Kí ṣe mi mo ní ọjà rẹ pé máa dà rẹ làṣọ.
Ṣe ẹ ti rí àyà yẹn? Ọ̀ya yíyá yóò àlàsí ẹ̀sọ́ sáfta àṣùpá sóràtò kìíní.
Suratul Maida.
Sóràtò lè Máídà.
1 1 5 verse 101.
Chapter 5 verse 101. Ẹ̀hẹ́n.
يا أيها الذين آمنوا لا تسألوا عن أشياء.
Wọ́n gbọ́. Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ gbà fọ́lọ́run, ẹ má máa béèrè nípa àwọn oríṣiríṣi. Èmi ní ìsìn, wàláhì tàláhì súnmọ́ bìlẹ̀ lẹ́jà ìláwà, mi ò lọ síbítù rí kí n tẹ̀sí ara mi. Ẹ bá ń wò fúnpá mi nínú mo bá mọ̀ pé mo mọ̀ pé wọ́n é bínú èèyàn, wọ́n é sì rorò kúrò sí èèyàn. Bọ́ ọ bá bú mi, ń bú tèmi padà.
Àbí yóò sì tán bẹ́ẹ̀.
Yóò sì tán síbẹ̀. Bọ́ ọ bá sẹ̀mí tó ẹgbẹ́ tí mo lè nà máa nà ẹ́.
Náà ó tán sílẹ̀ nìyẹn.
Ó tán ó kú bẹ́ẹ̀. Mi ò ronú.
Ẹni wá bí ó tọ̀ sí lẹ̀ máa mẹ́kọ̀ọ́
Á gbéra mi lọ síbítù pé yá ẹ tẹ̀sí mi wò. Èyí ò gbọ́gbọ́ kú gbọ́.
Yóò bàbá púpọ̀. Olùwà àkú àwọn sì kọ́ ní ìkúkú fún.
Ọgbọ́gbọ́ kú gbọ́.
Wọ́n sì ló sọ̀rọ̀.
Mọ́sìnì ó sọ̀rọ̀ o.
Yóò wí kan wí.
Látẹ́sẹ́lọ àní àṣẹ má máa béèrè wò.
إن تبد لكم تسؤكم.
Tó o bá lọ béèrè, tó bá hàn sí ọ, tó bá sọ fún ọ, á lè lọ ní ṣúgà, á lè lọ ní kíni. Ìgbádùn ayé sì ni kọfírì.
Ọ́fíìrì ọmọ òróró bàbá.
Pé kíni kan, ò gbọ́dọ̀ mú mínírà mọ́, ò gbọ́dọ̀ jẹ àmàlà mọ́, ò gbọ́dọ̀ jẹ bà mọ́.
Àwọn àjàmàlà Ọ̀rọ̀ nísáàsì kankan nísáàsì mọ́.
Ayé Ọlọ́run ò dákun ṣàánú wa o.
Ráìsì mọ́. Ojú tí owó oòrùn tí owó yékéyéké náà.
Ọba ti gbọ́ tàṣókùn, inú rẹ̀ ó bàjẹ́ o.
Nínú bẹ̀rẹ̀ sí ní máa bàjẹ́ ni.
وإن تسألوا عنها حين ينزل القرآن تبد لكم عفى الله عنها.
Tẹ́ bá wá sọ fún mi, tẹ́ bá ń béèrè nígbà tí wáàyí bá dé nígbà yí ànábì, tí àlùkùránì bá sọ̀kalẹ̀ pé tẹ́ ń béèrè báyìí kàṣà báyìí kàṣà, yóò hàn fún yín. Ẹ má béèrè. Ọmọ àlè ò fojú hàn tó bá yá, ọmọ ọkọ ò fojú hàn tó bá yá. Ẹnu dèdè ní tí Kùránì sọ fún wa ní ẹja mú sí. Bẹ́ẹ̀ bá fẹ́ yàwó, tẹ́ ẹ bá ń bímọ lọ́wọ́, ẹ mọ́nítọ̀ ìyàwó yẹn ní gbàgbára yín bá ṣe mọ, ẹ mọ́nítọ̀ ẹ̀. Obìnrin tí bá ń jáde tí ò dágbére fọ́kọ, ìbínú Ọlọ́run wà lórí ẹ̀. Gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́ rẹ mọ ibi tó ń lọ.
Ìrìnàjò ẹ.
Obìnrin gidi yìí máa yọ jáde kó sáré wọlé.
Máa sáré wọlé.
Kò dáa náà, àwọn mọ̀lẹ́kọ̀ ọmọ ṣépè ní.
Ó máa ṣe kó máa búdó onítọ̀ ni.
So jẹ́ kí interest rẹ wà lára ìyàwó rẹ̀.
Wọlé. Ìyàwó ẹ.
Pé my dear, ń bolo wà báyìí.
Kọ́ wà.
Tó bá di pé fídíò kọlù tó bá ti ń sìsì àbí pé tẹ́lẹ̀ kíní tó ń mọ̀ pé ó fẹ́ Kọ́ fura.
Ní sọ̀rọ̀ ọ̀rọ̀ tí nẹ́tíwọ̀kì fẹ́ ìlànà ẹni ó ti fídíò kọlù. Fúra. Ṣé fídíò kọlù tó bá ti bá wà? Nẹ́tíwọ̀kì wá sí ọ́fíìsì rẹ̀.
Nẹ́tíwọ̀kì ni
Ìlọ lásán ó lé lórí dátà.
ó lè lóun ní dátà. Bẹ́ẹ̀ bá sì ń bímọ lọ́wọ́, kí nǹkan bí ó má sá wọlé.
Kí nǹkan bí ọmọ sàwọlé láti sòwò àbí àwọn lọ́wọ́.
Toró obìnrin wọn máa fẹ́ràn ọkùnrin tí ò bá ṣáàpù.
Lọ́sàn tó jẹ́ dẹ̀dẹ̀ wẹ̀.
Dẹ̀dẹ̀wù rẹ̀, inú wọn máa ń dùn.
Tó so ẹran nírù.
Tí bá ti gbọ́ mọ́lẹ̀ fún, yóò máa tọ́jú ọmọ, máa lọ ibi tó wù mí.
Nígbà tó wù ú.
So ìwọ náà, àsìkò ní hún ná ní èso sàkántùn.
Ibi bá a máa ń gbé ọ̀rọ̀ ìyàwó ló máa gbé.
Ọba fẹ́fẹ́ yàwó méjì tó ń jọ wà papọ̀, Wọ́n bá jà, wọ́n parí ẹ̀.
Àpapọ̀. Ó parí ẹ̀ náà ni. Wọ́n sọ̀rọ̀ ní kò sí kankan, wọ́n parí ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ ni.
Àyà wa náà bára wọn jà dáadáa.
Wọ́n bára wọn jà dáadáa.
Ìyá wa, àrẹ tó ń gbé àpótí sẹ́nu ọ̀nà ìyáálé. Tí wọ́n bá ti wọlé ìyáálé, bàbá ń jáde yóò sàkóso náà lọ.
Ẹ gbọ́, wọ́n sì jọ gbé.
Wọ́n sì lọ pé títí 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 tí a fi bíbọ̀ àwọn ẹni.
Ọba àgbọ̀ fẹ́ fẹ́yàwó méjì mẹ́ta, ẹjọ́ jọ máa gbé pọ̀ ló dáa.
Wọ́n jọ máa gbé pọ̀ ní.
Gbogbo ẹ̀ mo ti dánwò rí. Bọ́ bá ní kẹ́ ọkùnrin kan kan máa gbé bàdàn kan máa gbé kù, wàhálà ni ó pa ọ́.
Ní ọmọdé wa ló dákú.
Wàláì, wàhálà ni ó pa ọ́. Wọ́n bá sì jẹ́ pé yóò kàn ní fara mẹ́yọ̀ kan rẹ.
Bàbá.
Èkó ọlá lábàákú ẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Kò sáburú mbẹ̀.
Ìsàkúrú tẹ̀.
Ẹyọ kan náà báyìí pé méjì lọ́fẹ̀ẹ́ bí mẹ́ta lọ́fẹ̀ẹ́, àsìkò náà ó ná
Ẹ̀sùn
sàkántù. Ibi ẹ bá ń gbé ní ẹjọ́ máa gbé.
Ibi tẹ́ ẹ bá ń gbé òní ẹjọ́ máa gbé.
Bọ́lọ̀ bá ràn ọ́ lọ́wọ́, ojú ọ̀nà ó yàtọ̀ síra wọn ni. Tó ti yẹ ọ báàbù ẹnu ọkọ ní ó láǹfààní àti já síbi tó bá wù.
Àti tásì tó bá wù ọkọ lórí gbogbo tí jẹ́ nẹ́tíwọ̀kì yẹn lọ́wọ́.
Ọgbọ́ ọgbọ́.
Àtẹ̀tí lo Glo ni, àtẹ̀tí lo MTN, àtẹ̀tí lo Airtel.
Ọgbọ́ ọgbọ́. Àsìkò náà ó ná ẹ̀sùn ibi ẹ bá ń gbé ní ẹjọ́ máa gbé. Wàlátò lọ́ọ̀rù hónà, ẹ̀sìn mọ́fara nira yín.
Ni wọ́n á lọ bàbá ní yín.
Ẹ̀nà mọ́fara ní. Ṣùgbọ́n ètò Islam ó fẹ́ ká mójú tóbìnrin bá ti délé ọkọ, o gbọ́dọ̀ dírọ̀pù àwọn ọ̀rẹ́ tó ń bá ṣe tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ tó bá ti tẹ́lẹ̀ ọgbọ́dọ̀ dúrọ̀pù wọn.
Tó o bá dírọ̀pù wọn, wà á ní problem.
Wà á ní problem. Ọba sì ní náà tàbí ẹ̀sìn sọ fún bá lè rẹ pé tó bá lè wọ́n bá náà tàbí ẹ̀sìn ọ̀dà mi.
Wà á ní problem.
Wà á ní problem bá.
Wà á kọ́kọ́ gbàgbé wọn ná.
Gbàgbé àwọn ọ̀rẹ́ yẹn.
Ẹ̀jẹ̀ ń sáyé mi. Kí kálukú sáyé ẹ̀.
Kálukú sáré ẹ̀. Kẹ̀kẹ́ lè tẹ́ ló ta kókó kókó lé kó ta wọ́n.
Ibi tí kálukú ti yàn ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Tòní lọ́lọ́run sọ fún wa pé yá yọ̀ lẹ́sìn náà mọ̀nú látẹ́sẹ́lú àṣìyá.
يا أيها الذين آمنوا لا تسألوا عن أشياء إن تبد لكم تسؤكم وإن تسألوا عنها حين ينزل القرآن تبد لكم عفى الله عنها والله غفور حليم.
Ẹ má béèrè wò. Tó bá ti ó dàbí arákùnrin kan nínú kìtàbù lílé mi nínú Sahih Bukhari. Ó wà lọ ń bi ànábì sàlàsà ń léèrè. Ya Rasulullahi, ya Rasulullahi, mani habi?
Tani bàbá mi wo òjíṣẹ́ Ọlọ́run?
Mani habi?
Who is my father?
So wá yìí sì ti sọ̀kalẹ̀. Jibrilu ń gbénu ànábì ń gbà yẹn. Lásìkò tí wọ́n ń béèrè ọ̀rọ̀ yẹn, fàkọ́lá, ànábì ní àbúkà Usáfà.
Ànábì ní bàbá rẹ̀ ní Usáfà.
Párá tí Mọ́rù gbọ́rọ̀ òun, ó ya Umaru lẹ́nu.
Lẹ́nu.
Bóò lànábì ṣe mọ̀ pé Usáfà ni bàbá rẹ̀?
Bàbá rẹ̀.
Fábàrákà Umaru.
Ní Umaru bá kúnlẹ̀ síwájú ànábì.
Kálá àròkè bàtẹ́ yìí.
Ó forúkọ rẹ̀ lóye kúnlẹ̀ láì síwájú ànábì. Ìpátá ẹ̀wọ́dà.
Báyìí sì ń ṣe lọ. Ó wá sọ pé rọ̀lí nábì láì rọ́bà.
Olóòlù lọ sí ọlọ́wọ́ bàbá àlejò ọlá.
Wà bil ìsìlámì dín.
Ó sì lọ pé Ìsìlámù yìí ẹ̀sìn Ó sì gbà pé káyọ̀ aláwọ̀ ọmọ ànábì ọlọ́ọ̀gbìn.
Wà bí Muhammadu nàbí. Umaru la dákọ̀ kó kúnlẹ̀ o. Umaru ló kúnlẹ̀, wọ́n dákọ̀ rẹ̀ o.
Wọ́n dákọ̀ rẹ̀.
Ràjúlù mìíràn tí wọ́n ń wí yàlíkáwà yálé ànílà òkè ló kọ́ ràjúlù.
Nínú orúkọ ọkùnrin tẹ́lẹ̀ àpàdé ara wọn pé wọ́n béèrè pé tọ̀ tí a lè máa kúnlẹ̀ fúnra wa. Ta ló pàdé ara wọn tó orúkọ ẹ̀ fún ọ̀pẹ̀ kágọ́.
Ẹ̀rí nu. Ìwọ náà tọ́ bá mọ tán akúná ti ṣe tán bá sàbòsí sí sọ Buhari. Ìwọ náà sọ Buhari ló wà. Kìtàbù lílímì.
Tábìlì rí mi.
Ìwọ náà gúgú ẹ̀ wò.
Gbogbo ẹ̀. Wọ́n bá pé wọ́n rò kó forúkọ rẹ̀ kúnlẹ̀ síwájú ànábì.
Umaru kúnlẹ̀.
Ó kúnlẹ̀ síwájú ànábì pẹ̀lú orúkọ ẹ̀.
Ìwọ ìyàwó kúnlẹ̀ fọ́kọ.
Ìyàwó máa kúnlẹ̀ fọ́kọ ẹ̀.
Irọ́ náà ń pa o.
Ìrọ̀ mọ́jà lóò. Mọ́jà lóò. Mọ́jà lé irú ni.
Ọmọ Kúnlẹ̀ fún bàbá rẹ̀.
Ìwọ máa kúnlẹ̀ fún bàbá rẹ o.
Kò ká burú mbẹ̀.
Kò sábúrú bẹ́ẹ̀.
Ìwọ ọmọ ṣẹ́ kúnlẹ̀ fọ́gá rẹ̀.
Kúnlẹ̀ fọ́gá rẹ ìwọ máa ṣẹ́ kò sábúrú bẹ́ẹ̀. Ọmọ akúrò kúnlẹ̀ bàbá.
Ẹ̀yin ìjòyè, ẹ kúnlẹ̀ fún kábíyèsí.
Ẹ kúnlẹ̀ fún kábíyèsí kò sábúrú bẹ́ẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ fọ́ba.
Ẹ bẹ̀rẹ̀ fọ́ba orí adé ni.
Ẹ̀yin ọba, ó yẹ kẹ́ ṣáà. Bẹ́ẹ̀ nìkan bá làálù sọ́nà tó wà náwó sí báyìí. Ẹni kò gbé ga gbé bọ́ta.
Ẹni tó gbé kọ́ lọ sọ́rọ̀ Ọwọ́ ní àlùsùn náà wà gbọ́ àfọwọ́ wa lọ náwó sí kábíyèsí wa náwó sí. Wọ́n ti súná ìyá tó ṣe.
Súnà kọ́hún irọ́ lọ.
Wọ́n sọ fún àwọn ọ̀dọ́ ká lọ ní wọ́n pé kí wọ́n sọ ọ́ lọ́wọ́.
Gbé dán
Èèyàn dákúdákú ni wọ́n kàwárí jù wọ́n tẹ̀lé.
Wọ́n ju wèrè dànù.
Àwárí jù ni wọ́n máa jí náà. Wọ́n ṣe kúrò. Ìgbé wọn fẹ́ gbé wọlé.
Wọ́n yọ ànábì yọ òkà góòlù ó sọnù. Ẹnìkan wá iye wọ́n tún ní kó sọnù. Ó kọ́ ọkùnrin wo?
Ẹjẹ́ ọmọkùnrin ọ̀hún lọ ní góòlù lílò kò bẹ̀sì jẹ́.
Kò bẹ̀sìn jẹ́. So ìkúnlẹ̀ ó jásà nínú Islam.
Ìkúnlẹ̀ náà tọ́ nínú Ìsìlámù ká lọ kúnlẹ̀ fúnra wa tọ́. Ẹ̀tọ́ bá ní òtọ́ ó ní kí wọ́n fi áìkò àfi fọ́ ọkọ rẹ̀.
Ó ní ìdíkan bẹ́ẹ̀ gbọ̀n. Ìkan wá ń sọ ń jò ní. Wá ní ọmọ mi rèé o. Ọyá ọmọ mi rèé. Àfa àdáwùdà ìwọlé dìde ọmọ mi rèé. Wá ní tó bá fẹ́ kí mi ẹ máa wo ọmọ yìí èmi mo bí o máa gbọ́. Èmi mo bí ọlọ́tọ̀ ọmọ bọ̀. Ọmọ mi rèé o. Ọ ti bẹ̀rẹ̀ tó yá. Ó ní ọ̀tún ṣe báyìí ni.
Ọ̀tún ṣe ọkùnrin rẹ̀. Bàbá ó kọ síwájú ọmọ, bàbá ó kọ síwájú bàbá.
Bá gbé fídíò sí mi dákun ọmọ yìí.
Ìkan nínú àwọn atálábítà àbítálábítà sọ ni ẹ o.
Ọmọ mi rèé o.
Ọlọ́mọ mi rè é wọ ènìyàn.
Wá ní kò sí tí ọmọ tó fẹ́ ṣe báyìí ó ní rọ́ ọ̀sán báyìí.
Ó làwọn ọgbọ́dọ̀ tẹ̀.
Ẹ dákun.
Ọgbọ́dọ̀ kọ́ báyìí ni.
Ṣé ẹ̀kọ́ rere nù?
Sábẹ̀rẹ̀ dáadáa ni wọ́n máa kọ́ síwájú bàbá kó máa kọ́ bàbá lọ́wọ́ pẹ̀lú dúró.
Ṣé ẹ̀kọ́ súnà ànábì nù?
Sẹ́kọ̀ọ́ súnà ànábì ní àbáyé irọ́ lásán kàlàfíà mẹ́kù irọ́ lásán.
Irọ́ náà ń pa. Irọ́ náà ń pa.
Dáwọn lóhùn.
Ẹ̀yọ̀ ọ̀rọ̀ tá a sọ ìwà láì wọ́n ti ṣe fún ọ̀pá wọn ni.
Wọ́n pa àwọn ẹwọ̀ ní fèsì.
Iṣẹ́ ti já.
Àwọn ti dá sẹ́wọ̀n nìyẹn ó ti káàsì.
Iṣẹ́ ti já.
Ọmọ máa bọ̀ bàbá lọ́wọ́ wá wá dúró àbàṣà.
Lámàlẹ́.
Àbàṣà.
Lámàlẹ́.
Àrífín lẹ́dẹ̀ẹ́dẹ́ àbábúrò ẹ̀.
Alọ́ máa yí náà tó máa dé ta.
Amina.
آمين.
Wọ́n tó wà ní fún mọ́tò wà dé ta.
Amina.
Wọ́n àdínà jẹ́ àtàmà làbúrò ní.
Àmín.
Èyí tá a sọ ìmọ̀ọ́sẹ̀ látọ̀ mọ́ fún wa.
Àmín.
Èyí tó jẹ́ ẹ̀kọ́ ń bẹ̀ ọlọ́run tó yẹ ògbó wa.